Ọkùnrin tó lówó jù gbogbo ilẹ̀ adúláwọ̀ àti ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Alhaji Aliko Dangote, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ti ń bá ń jà rìnrìn tipẹ́, èyí táwọn èèyàn tó fi máa ń fi àbùkù àti ẹnu ẹ̀gàn tó máa fi ń kàn án, tí Alhaji Aliko Dangote tó sì ti jẹ́ kó di wípé ọ̀rọ̀ kò rí bí àwọn èèyàn ṣe ń sọ ọ́, àti pé gbogbo ohun tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń sọ nípa òun tí wọ́n fi ń ba tí wọ́n fi máa ń tàbùkù òun tó fi di ohun tí ọ̀pọ̀ èèyàn tó kórìíra òun sí lásìkò yìí, wípé kò sí nǹkan tó jọ̀rọ̀ náà o, ìyẹn pé àwọn èèyàn ni kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Alhaji Aliko Dangote sọ? Kí sì ni ọ̀rọ̀ tí ó fi láwọn èèyàn, pàápàá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n fi máa ń tàbùkù òun tó fi dàbí pé wọ́n fẹ́ kórìíra òun? Ó máa ní ọ̀rọ̀ bó ṣe jẹ́ pé ọ̀pọ̀ àwọn ọjà tí Dangote tó ń tà lórílẹ̀-èdè Nàìjíríà tó ti ń ṣe àwọn ọjà náà ń ló wọ́n ju iye tó ń tà lọ fún àwọn orílẹ̀-èdè míì ní òkè òkun. Bẹ́ẹ̀ ló jẹ́ pé eléyìí ènìyàn máa ń jẹ́ kọ́pọ̀ èèyàn wò pé ẹ̀dá tó burú àti ẹni tí ò láàánú ọmọ Nàìjíríà tó sì ń fi ayé ní wọn lára ní Dangote. Fún àpẹẹrẹ, símẹ́ǹtì tí wọ́n ń tà ní ọ̀wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti wọ 10,000 náírà, kódà tó lọ sókè láwọn ibì kan. Bóyá bá dé orílẹ̀‐èdè Benin Republic tó fẹ̀gbẹ́ ti Nàìjíríà tàbí orílẹ̀‐èdè Ghana tó náà kò jìnnà sí púpọ̀ sí Nàìjíríà, owó tí ò ju bíi 5,000 náírà ni wọ́n ń tà á. Eléyìí ló sì jẹ́ pé láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn ló ti jẹ́ pé bí wọ́n bá ta sìmẹ́ǹtì níye kan ní Nàìjíríà, owó ẹ̀ máa dín ní àwọn orílẹ̀-èdè míì tí Dangote tó bá kó lọ. Eléyìí ló ti jẹ́ kọ́pọ̀ èèyàn kan máa béèrè wípé kí wàá ní nǹkan tó ń ṣẹlẹ̀ gan tí Dangote tí kò fi láàánú àwọn ọmọ Nàìjíríà tó fi jẹ́ pé gbogbo tó ń tà fún ọ̀wọ́n gógó ni. Wọ́n jẹ́ kó di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ní Dangote ló ti ń ṣe símẹ́ǹtì, kì í ṣe pé ó lọ ń kó wá látòkè òkun. Wọ́n ní báwo wá ní sìmẹ́ǹtì tí ó tún fi owó tí ó tún fi rù jáde kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sórílẹ̀-èdè Ghana, Benin Republic àtàwọn orílẹ̀-èdè míì káàkiri àgbáyé, báwo ni yóò ṣe wá tó wọ́n ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ? Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ Business Insider Africa, ẹni Dangote má ti tàn mọ́lẹ̀ sórí ọ̀rọ̀ yìí. Ó lọ́pọ̀ àwọn èèyàn ni ò mọ ohun tí wọ́n ń pè ní ọrọ̀ ajé, ìyún business and economy. Ó láwọn tó bá mọ̀ wọn tí ẹni bá wọn sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó láwọn tí ò mọ̀ nípa ẹ̀ nìkan ló máa ń bú òun, nítorí pé bó ṣe máa ń rí káàkiri àgbáyé nìyẹn. Ó ní àṣírí tó wà nídìí ẹ̀ ni pé bóun bá ṣe símẹ́ǹtì ní orílẹ̀-èdè Nàìjíríà, olówó tí ìjọba Nàìjíríà, ìyẹn owó orí tax tó ń gbà lọ́wọ́ òun ti pọ̀ jù. Ṣùgbọ́n ní kété tóun bá fẹ́ kó ọjà lọ sí òkè òkun, ó ní wọn ní gba owó orí kankan lọ́wọ́ òun. Ó lélẹ̀ ló jẹ́ kí owó ọjà náà kó máa dínwó lókè òkun. Dangote jẹ́ kó jẹ́ mọ̀ pé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ilé tí ń ṣẹlẹ̀. Ó ní gbogbo ayé ni, àwọn tó bá sì jáde tá lajú dáadáa, orílẹ̀ yìí ò lè jẹ́ tuntun fún wọn. Kódà ó jẹ́ kó di mímọ̀ wípé ìdí tíjọba náà tó fi ń ṣerú eléyìí, tó jẹ́ pé ọjà táwọn bá fẹ́ kó lọ òkè òkun ẹ̀ gbowó orí, òun ní láti jẹ́ kí ọjà ọmọ Nàìjíríà tó jáde láti orílẹ̀ Nàìjíríà lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè ṣe dáadáa lọ́jà àgbáyé, kó lè tà dáadáa. Dangote ní ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn owó orí tó pọ̀ bíi ìdá 30, 30% owó orí nínú máa ń san ní orí sìmẹ́ǹtì tó ń bá ń ṣe. Olóhùn á tún san ìdá 2 fún owó ètò ẹ̀kọ́, ìyún 2% education tax. Olóhùn ó tún san ìdá 1 lórí ọ̀rọ̀ ìlera, 1% health tax. Olóhùn yóò tún san ìdá 7.5 tó jẹ́ owó orí ti ìjọba àpapọ̀, ìyún 7.5% value added tax, VAT. Bẹ́ẹ̀ ló tún lóhùn ó tún san ìdá 10 míì tí ó tún wà fún owó orí míì, ìyún 10% withholding tax. Tó sì ní àṣírí ìdí èyí ló jẹ́ kí ọjà òun kó máa wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, kó sì má gbówó lórí ní òkè òkun.